Our beautiful Nollywood actress Mide Martins Elepopsy olóńṣọjọ́ òbí lónìí o. She have done so well in the industry. Ẹ má bá wa kí in the comment section. If you are coming across our channel for the first time, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ bá mi subscribe. I love you so much. Mide ń ṣọjọ́ òbí lónìí. Àwa rí Afeez Ọwọ́ bó ṣe kọ lovely write up nípa ìyàwó ẹ̀. Ó náà nífẹ̀ẹ́ gidi gan, very supportive and caring woman. Látijọ́ ta ti mọ Mide gẹ́gẹ́ bí celebrities, ẹ̀ lè rí kó bọ́ sí online láti máa jà. Always focus, as in, ó máa ń focus lórí career ẹ̀ ní, kò ráyè pé wọ́n ní gbogbo à ní ọgbà lórí ẹ̀. Inú fíìmù ni ọgbà yẹn wà, àmọ́ real life, she's very gentle and very lovely. Ẹ̀ ní rí kó máa fa drama kákàkiri online. So ó wà lára àwọn actresses tó jẹ́ wípé I respect so much, very responsible in terms of dressing. In terms of dressing, ó yẹ ká fún Mide Martins ní ìwà ni. Ẹ lè rí kó ṣí ọmúlẹ̀, ẹ lè rí kó ṣìdí rẹ̀, ìró àti bùbá ni àti gèlè ni. Tẹ́ bá lọ orí péjì bó ṣe máa múra, and that is our own way of dressing. Kudos to her, ṣe púpọ̀ ọdún láyé. Ẹ máa bá wa kí in the comment section, kẹ̀dẹ̀ tó máa bá wa subscribe.
Wedding.
Ọjọ́ ayọ̀ mi, ọjọ́ ayọ̀ mi. Èní lọ́jọ́ ayọ̀ mi, ọjọ́ ayọ̀ mi, ọjọ́ ayọ̀ mi is a double celebration for me. Èní ọjọ́ ìbí mi, movie mi tún ń show lọ́wọ́lọ́wọ́, Ọgbà Méjì. Ìdùnnú wá ṣubú láyọ̀. Ọgbà Méjì, ẹ wo, mi lè sọ̀rọ̀ jù. Ọgbà Méjì, ó wà lórí Ògìdán TV, ó ń show mi. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ show love sí mi, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ celebrate mi, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ lè ṣe fún mi, tẹ́ lè fi celebrate mi, tẹ́ lè fún mi as birthday gift, òun ní kẹ́ lọ bá mi wo Ọgbà Méjì lórí Ògìdán TV.
Okay.
Ọ̀rọ̀ mi ò jù báyìí.
Ladies and gentlemen, èmi lè sọ̀rọ̀ púpọ̀, as in mi ò kì í ṣe ọmọ ọlọ́jọ́ bí èmi, but on behalf of ọmọ ọlọ́jọ́ bí èmi, tèmi jẹ́ ọmọ ọlọ́jọ́ bí ọ̀la, I can say this.
Ọjọ́ ìbí kọ́, Ẹ mo pẹ́ ní ọjọ́ ìbí.
ọjọ́ bí, ọjọ́ ìbí. Ọjọ́ ìbí kọ́, ọjọ́ for me to. So ladies and gentlemen, go out now, click your button on your television or your phone, press Ogidan YouTube channel and watch Ọgbà Méjì.
Ẹ ṣe ṣàlàyé kiri fún ọ bó ṣe máa yá àwọn èèyàn dáadáa.
You know, Guys, ladies and gentlemen, what you do for me now is click your on your phone or your screen television, and watch Ọgbà Méjì from Mide Martins Abiodun, because any lọ́jọ́ bí ẹ.
Oh. Ladies and gentlemen.
Then you can also send gift to every send the gift, but gift tó lè múnú wá dùn. Go viral.
Bẹ́ẹ̀ ni, kó lọ fà.
Go viral. Tell a friend to tell a friend to tell a friend to tell a friend.
Ẹ kọrin ọjọ́ ìbí fún mi.
To tell a friend, to tell a friend. Ọmọ ọlọ́jọ́ bí.
Ẹ kọ mí orin tó funky orin.
Happy birthday to you.
Ọ̀gá, ó dàbọ̀ sí ìtumọ̀ birthday in advance.
Thank you. Happy
Ẹ kọ mí orin tó funky orin.
Happy birthday to you.
Ọ̀gá, ó dàbọ̀ sí ìtumọ̀ birthday in advance.
Thank you.
Gbogbo ilẹ̀ jẹ́ mi rice, ó yá, ẹ tún gbé.
Farouk Ṣáláṣílá ni mo gbọ́. Ó gbé, ó gbé, ó gbé.
Ó máa ṣe o, ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ọ̀rọ̀ Ọgbà Méjì yìí náà là ń bá káàkiri, orí ẹ̀ náà là ń bá káàkiri, là ń sá káàkiri orí YouTube, bá ṣe ń lọ là ń bọ̀ o, tá à ń jó lọ́tún, tá à ń jó lọ́sí, tá à ń ṣe content. Ẹjọ́, torí Ọlọ́run, fíìmù yìí ó balẹ̀, ó wà lórí Ògìdán TV, Ọgbà Méjì nínú ilé kan. Ọgbà Méjì ní title bọ́, mo kàn ń sọ fún yín pé ọgbà méjì tó wà lábẹ́ òrùlé kan, ó yẹ kẹ́ ẹ mọ̀ yín pé òrùlé yẹn ó máa máa shake ni gbogbo ẹ̀ máa.